Ísírẹ́lì gbọpẹ́, ẹni mímọ́ Ísírẹ́lì gbà yìn. Jésù gbọpẹ́, Jésù gbà yìn. Wọ́n fi gbogbo ògo ìfún. Gbogbo ọlá ìfún ìwọ Jésù. Jésù gbọpẹ́, Jésù gbà yìn. Àwa gbogbo wa sókè sọ bàbá járe ọ, Jésù járe ọ. Lọ́wọ́ agbára ńlá, lọ́wọ́ ògo rẹ̀, a ó yìn ọ́ lógo. Lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa. Ẹ ká dúpẹ́ fún àánú tó pọ̀ bí iyanrìn nínú ayé wa pé Jésù ṣe o. A yìn ọ́ lógo fún tó ṣe. A gbọ́gà fún ohun tó ṣe. Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run bá ó ṣe wọn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fọpẹ́ fún Jésù yìí. Jésù ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára ó ṣe. Let's lift our voice and worship Him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run. Jésù ṣe. Jésù ṣe. Lift your voice and thank Him. Jésù ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Ọlọ́run gbàlà ó ṣe. Jésù ṣe. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run fún ayé wa, fún ìrìn àjò wa, fún ayé ọmọ wa. Let's appreciate God for the journey of your life. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé wa. Wà tí òjòjú tì ọ́. Ẹ ká gbé Jésù yìí ga. Ẹ ká yin Olúwa fún ohun tó ń ṣe o. Ọlọ́run ò ṣeun. Lift your voice and let your heart praise Him. Let your heart worship the Lord and talk of His goodness, of His mercy in your life. Let's give our praise to Him. Let's say, "Daddy, we thank you." Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á fi ògo fún ọ. Wọ́n tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Lift your voice and worship Him. Wọ́n tó dúró tì wá, wọ́n tó jẹ́ olùpèsè fún ayé wa. Let's exalt Him. Ẹ jẹ́ ká dúpẹ́ oore. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Let's exalt the Lord. Ẹ ká dúpẹ́ oore Jésù yìí. Thank Him. Olúwa ṣeun. Lord, I give my praise to you. Ọlọ́run, mo fi ọpẹ́ mi fún ọ. Ọlọ́run, mo fi ìyìn mi fún ọ. Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run gbà ló ṣe. We thank you, God. Ìwọ la yìn lógo. Ìwọ la gbéga. Ìwọ lórísun ìyè. Ìwọ lórísun agbára. Ìwọ lórísun ìrànlọ́wọ́ fún ayé wa. We thank you. We worship you. We honor you. A gbé ọ ga, a yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ìwọ la fọpẹ́ fún. Ìwọ la gbéga. Ìwọ la fìyìn fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ṣeun o. Ọlọ́run ṣeun o. Lord, we thank you. Lord, we honor you. Ọlọ́run ṣeun o. Lord, we bless you. A gbé ọ ga. A gbé ọ ga. A gbé ọ ga. A yìn ọ́ lógo. A fọpẹ́ fún ọ. A fìyìn fún ọ. Lift your voice, give that praise to Him. Olúwo ṣeun. Jésù ṣeun. Let's exalt Him. Dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ fún àánú Ọlọ́run lórí ayé rẹ̀. Dúpẹ́ fún ètò tó ní fún ayé rẹ̀. Jésù ṣeun. Jésù ṣeun. Mo yìn ọ́, mo yìn ọ́. Let's thank Him. Ẹ ká dúpẹ́ Ọlọ́run. Ẹ ká fẹ̀mí ìmoore hàn. Thank Him for the love that finds you. Thank for the grace that locate your life. Ẹ pẹ́ fún oore ọ̀fẹ́ tó wọ́ rí. Thank Him for the love of God towards you. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Olúwa ṣeun. Olúwa ṣeun. Jésù ṣeun. Dúpẹ́ dúpẹ́. Ẹ̀yin ọba ògo, ológo jùlọ. Ẹ kọrin gbá àti fẹ́rẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun. Olùgbàlà ṣeun. Thank you, Lord Jesus.
Dúpẹ́, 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 dúpẹ́. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Aláàbò wa ní àtẹnigbani. Ó ń gbénu ògo ẹlẹ́rú nìyí. Lift your voice and thank him. Ẹ wólẹ̀ fọ́ba wa ológo jùlọ. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Lift your voice and worship him. Ẹ gbóhùn sókè sí Ọlọ́run o. Olúwa ló ṣe o. Olúwa ló ṣe o. Olúwa ṣe o. Látúndàbà. Olúwa ṣe o. Látúndàbà síndòlẹ́bà. Ndàlàbà síkẹlẹ́bọ̀. Dúpẹ́ Ọlọ́run fún tó ń ṣe. Mo wá yìn ọ́. Mo wá yìn ọ́, mo wá yìn ọ́, mo wá yìn ọ́. Èmi wà lẹ́gbẹ̀rún ọwọ́ rẹ fún yìn Olùgbàlà. Ọwọ́ rẹ dàtẹ́. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó ṣẹ́rù rẹ̀ dayọ̀. Jésù tó ṣẹ́rù mi dayọ̀. Ọwọ́ rẹ̀ dà. Òmùbánu jẹ́ tán. Orin létí ẹlẹ́ṣẹ̀. Kábíyèsí. Iye àti ìlera. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀. Ó dá òdè sílẹ̀. Ó dá òdè sílẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ wẹlé rí mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ wẹlé rí mọ́. Óyá, óyá o. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Ó sọ̀rọ̀ òkú gbóhùn rẹ̀ sẹ́. Ó sọ̀rọ̀ òkú gbóhùn rẹ̀. Adití gbóhùn rẹ̀. Afọ́jú olùgbàlà dé sẹ́. Afọ́jú olùgbàlà dé. Arọ fò fáyọ̀. Ṣùgbọ́n ó sọ̀rọ̀ òkú gbóhùn rẹ̀. Ó gbà mí titun. Kábíyèsí, oníròbìnú jẹ́ fò fáyọ̀. Ó tó sísí ìgbàgbọ́. Bàbá mi àtọlọ́run mi o. Bàbá mi àtọlọ́run mi. Kábíyèsí bàbá. Fún mi ní ìrànwọ́ rẹ̀. Èmi gbèrò ká. Èmi lè rò ká gbogbo ayé. Kábíyèsí bàbá, ọlá orúkọ. Bàbá mi àtọlọ́run mi o. Bàbá mi àtọlọ́run mi. Ọwọ́ rẹ̀ dà. Fún mi ní ìrànwọ́ rẹ̀. Ìrànlọ́wọ́ ni mo fẹ́, Olódùmarè bàbá. Èmi lè ro ká gbogbo ayé. Kábíyèsí. Ọlá orúkọ rẹ̀. Óyá, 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 óyá. Èmi bá lẹ́gbẹ̀rún àá. Ìfọ̀rẹ́ rẹ̀ fún mi Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣe o. Jésù ṣe mo yàn. Kábíyèsí o ṣe fún oore ńlá. Thank you, Lord Jesus. Lord, we thank you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fún olùtùnú ọ̀run, fún oore àtàgbàrà rẹ̀.
Àǹkọ́, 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 hallelujah. Gbọ́ Ọlọ́run. Tí ọ ìfẹ́ ẹni tó wà nínú májẹ̀mú Ọlọ́run. Àǹkọ́, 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 hallelujah. Sí ọ àbá ẹni tí tó wá wá mọ́ tó wò wá sàn. And God, lift up voice and say, our God, our God, hallelujah. Dúpẹ́ lọ́wọ́ Jésù kàtáyà máa kú sátẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí mẹ́kórì máa sáńdílé bó kókó yà wá. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Lord, I thank you. Sing that praise of his, sing of praise to his name. Dúpẹ́ orí ọ̀fẹ́ tó fún ọ. Ẹ ká dúpẹ́ àǹfààní tá a ní lórúkọ Jésù. Ọlọ́run ó máa ṣe o. Nínú ayé wa, nínú ayé ọmọ, Father, we thank you. Olúwa gbé ọ̀gá fún orí ọ̀fẹ́. We thank you, Lord, for your grace in our life. We exalt you for your love. Ọlọ́run a yìn ọ́ o. Somebody thank him. Olúwa, mo dúpẹ́ fún oore tó ń ṣe nínú ayé mi. I'm here to lift my voice before you. Mo wá gbé ohùn mi sókè sí ìwọ Ọlọ́run ni. For your love towards our life. Fún ìfẹ́ rẹ fún ayé wa. For your love towards our children. Fún ìfẹ́ rẹ fún ayé ọmọ wa. Lord, I thank you. Lord, I thank you. Lord, I thank you. Ọlọ́run, mo yìn ọ́ ni. Ah, làkàlì Masaida. Olúwa, mo yìn ọ́ ni. Thank you, Lord, that you perfect things that concern our life. Wàá ṣàṣe gbogbo tó kàn wá. Lift your voice and bless him. In Jesus' name, our Lord, we pray. Jẹ́ ká pe orúkọ Jésù. In any areas of life that we have sinned against, gbogbo ọ̀nà tá a bá ti ṣẹ̀ sí Ọlọ́run, Ọlọ́run dáríjì. Let's lift our voice and say, Lord, gbogbo ọ̀nà tá a bá ti ṣẹ̀ sí Ọlọ́run. Let's begin to ask him, Father, forgive me, O God, orúkọ Jésù. Olúwa dáríjì. Olúwa dáríjì. Ọlọ́run dáríjì mi. Ẹ pe orúkọ Jésù. That the Lord Jehovah God forgive every sin in our life. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ẹ mọ́ dáríjì. Làkùsándàyàbà. Làkùsándìlẹ́bọ̀. Olúwa dáríjì. All our sin. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Èyí tó máa ń dènà mi. Ẹ̀ṣẹ̀ gbogbo. Èyí tó jẹ́ aláàánú gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi lónìí. Olúwa dáríjì. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Ẹ jẹ́ gbàdúrà. Lọ́gọ́ makusa kálíà. Ẹ sọ fún Jésù. Father, forgive me my sin. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dá mi dúró, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ́. Lórúkọ Jésù. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Somebody pray. Let your blood wash away my sin. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Lakoria Masaideba. That the blood of Jesus Christ wash away all our sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò jẹ́ kí n rí ògo Ọlọ́run lónìí. Tí ò jẹ́ kí n rí àánú wọ Ọlọ́run. Ask the Lord to forgive in the name of Jesus. Olúwa dáríjì. Olúwa dáríjì. Ask Jehovah God to forgive every sin in Jesus' name. Our Lord, we pray. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo ké pè ọ́. Olúwa, ṣàánú fáyé mi. Have mercy on me. Ọlọ́run, mo tọ̀ wá. Olúwa, torí yìí ṣe. Mo tọ̀ wá. Olúwa, tú ayé mi ṣe. Ẹ jẹ́ gbàdúrà. The Lord Jehovah God, we are here before him. The Lord you in the Yabakosata. Kó torí wa ṣe, kó torí wa ṣe. Ọlọ́run, torí mi ṣe. Lord, tú ayé mi ṣe. I run to you, mo wá tọ̀ wá. Olúwa, torí mi ṣe.
Olúwa, tún ayé mi ṣe. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Lord, begin to repair my life. Begin to transform my life. Olúwa, tórí mi ṣe. Olúwa, tún ayé mi ṣe. Ẹ jẹ́ á gbàdúrà pé kí Ọlọ́run kó torí rẹ ṣe ní orúkọ Jésù. Làkúnṣíkàlàbà. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa, torí mi ṣe. Olúwa, tún ayé mi ṣe. Orí ayé àwọn, ask the Lord to begin to repair, begin to rearrange your life. Ẹ pé Olúwa, torí mi ṣe. Olúwa, tún ayé mi ṣe. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Olúwa, torí mi ṣe. Olúwa, tún ayé mi ṣe. Ayé mi ń fẹ́ ọ. Ask the Lord to begin to repair, repair. Ask the Lord begin to renew. Ask the Lord begin to transform. In that, ask the Lord begin to make it better. Olúwa, torí mi ṣe. Olúwa kàtórí àmàsáìlà. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa, torí mi ṣe. Ah, lórúkọ Jésù. Olúwa, torí mi ṣe. Ọ̀rọ̀ mi, torí rẹ ṣe. Olúwa, tún ayé mi ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ask the Lord to rearrange your life for you. Olúwa, tún ayé mi tò fún mi. Ẹ jẹ́ á pe orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, tún ayé mi tò fún mi. Ó yẹ sọ́dà. Ask the Lord, the Holy Spirit, begin to rearrange your life. Ẹ jẹ́ á pe Jésù. Ẹ̀mí Mímọ́, Ọlọ́run alààyè, bẹ̀rẹ̀ sí rearrange my life for me. Ó yẹ sọ́dàdúà. Olúwa, lórúkọ Jésù. Father, rearrange my life for me. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Jehovah God, rearrange my life for me. Ẹ tún ayé mi tò fún mi o. Ẹ tún ayé mi tò fún mi o. Ní orúkọ Jésù. Ẹ tún iṣẹ́ mi tò fún mi. Ẹ gbàdúrà. Olúwa, tún ayé mi tò fún mi. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ask the Lord to rearrange your life. Ẹ má to rearrange my life. Ní orúkọ Jésù. Olúwa, tún ayé mi tò fún mi. Ohun tó ti wọ́, ohun tó ti bàjẹ́. Ask the Lord to rearrange your life. Ẹ tún ọ̀nà mi tò fún mi. Ní orúkọ Jésù. Ẹ tún ayé mi tò fún mi. Somebody pray ní orúkọ Jésù. Ask the Lord to rearrange your life. My Father, rearrange my life for me. Ẹ bá mi tún ayé mi tò. Ẹ bá mi tún ayé mi tò. Ẹ bá mi tún iṣẹ́ mi tò. Ẹ bá mi tún ọ̀nà mi tò. La paruso tó la bá. Matelia masinto lẹ́bọ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa, torí mi tò. Olúwa, torí mi ṣe. Ask God to rearrange your life. Rearrange my dream. In the name of Jesus. Masoto tole mekelebo. La pali masetebo. Masete te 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 te. Mato te te le bapuraba. Masite te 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 te. Ẹ pé orúkọ Jésù. Ní tètè. La patoriaba. Ra te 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 te. Ṣòǹdúdú láyé mi, Jésù bàbá. Tóun tuntun nínú ilé mi, Jésù. Tóun tuntun láyé mi, Jésù bàbá. Gbogbo ayé ló jẹ́ ti màmí mọ́. Ó yẹ tóun tuntun láyé mi, Jésù.
Ràn mí mọ́. Ẹ gbọ́dọ̀ Jésù. Olúwa, ṣe tèmi fún mi. Lord, complete my own for me. Olúwa, ṣe tèmi fún àwọn, ṣe tàwọn ọmọ mi fún wa. Ohun tuntun tí ayé yóò rí, a new thing that people will see in my life. Olúwa, bẹ̀rẹ̀ sí ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, ṣe ohun tuntun tí ayé ò rí inú ayé mi o. Somebody pray. Ayé ń retí ìyanu. Ayé ń retí ògo ayé mi kó tàn. Somebody pray. Lakatoli amakurabaya lekorabakurabada. Somebody pray. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa, ṣe ohun tuntun ní ọdún yìí o. Ohun tuntun ètò ìpolongo rẹ nú ayé mi. Ah, makali masaida. Ohun tuntun ètò mú ìbànújẹ́ ayé mi kúrò. Somebody pray it. So tell the Lord that Lord should do that new thing. You have been waiting for it. You have been expecting it. Àti àkòtí gbàgbọ́. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa, ṣe ohun tuntun nínú ayé àwọn èèyàn yìí o. Nínú ilé àwọn èèyàn yìí. Olúwa, bẹ̀rẹ̀ ohun tuntun. Ó ẹ gbàdúrà. Oh, no more same old same old. Rakakakakaba labrando sekelebo. Ó dẹ kí ìtìjú yẹn parẹ́ nínú ayé wa. Ẹ gbàdúrà. Father, do a new thing in my life. Olúwa, ṣe ohun tuntun nínú ayé mi. Olúwa, ṣe ohun tuntun nínú ayé mi. Olúwa, ṣe ohun tuntun nínú ayé mi. Olúwa, ṣe ohun tuntun nínú ilé mi. Ní orúkọ Jésù. I want to do that new thing. Olúwa, ṣe ohun tuntun náà mi. Ẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Olúwa, bẹ̀rẹ̀ ohun tuntun ayé mi ní ọdún yìí ní orúkọ Jésù. Olúwa, ṣe ohun tuntun ayé wa lónìí ní orúkọ Jésù. Ohun tuntun èyí tó polongo ara rẹ̀ ní orúkọ Jésù. Ohun tuntun rakatoli amakayawa. Ẹgbàládùá ní orúkọ ayé mi nílò ohun tuntun o. My life need a new thing. Ayé ọmọ mi nílò rẹ̀. Olúwa, ṣe ohun tuntun ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, mú ìtìjú ayé mi kúrò. Take away my shame and my reproach. Olúwa, mú ìtìjú àti ẹ̀gàn mi kúrò lónìí. Olúwa, mú ìtìjú. Take away my reproach. Take away. Olúwa, mú ìtìjú. Take away that shame and that reproach in your life. Ẹ mú ẹ̀gún ayé mi kúrò. Ẹ mú ẹ̀gàn ayé ọmọ mi kúrò. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Ṣé ohun tuntun yìí káyé mà pé ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. That Lord should do that new thing in your life. Ohun tuntun yìí kàbà ló sàkórè àbá. Làkàntẹ́lẹ̀ máa ṣíkàlàbà. Jésù, ṣe ohun tuntun. Jésù, ṣe ohun tuntun. Jesus, do a new thing. Màtàntàyà. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa, ṣe ohun tuntun ní orúkọ Jésù. Olúwa, ṣe ohun tuntun lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó dá mi. Óyá óyá. Ask the Lord to help you. Ask the Lord to help you. Ask the Lord to help your life. Olúwa, ràn ayé mi lọ́wọ́. Mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o. Óyá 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 óyá. Mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀. Lórúkọ Jésù. Mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀. Kábíyèsí bàbá mi ńlá ńlá of Jesus. Olúwa fi ayé mi dára ìyanu yìí. Ìyáàrí àmàsáìdì bòkórì màsáìdà. Ẹ sọ fún Ọlọ́run, tell the Lord that Lord should perform his miracle, his wonders in your life. Olúwa ṣèyanu nínú ayé mi o. Olúwa ṣèyanu nínú ayé mi o. Olúwa ṣèyanu nínú ayé mi o. Olúwa ṣèyanu ìrìn àjò mi o. Olúwa ṣèyanu nínú ayé àwọn ọmọ mi. Somebody pray. Wọ́n tó wà láàyè làkàlíàdà kàràtàrí masandia. Ẹ gbàdúrà, call the name of Jesus. Olúwa ṣèyanu nínú ayé mi. Olúwa ṣèyanu ayé àwọn èèyàn yìí. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Ó àkókò ti tó. Ọlọ́run ṣe ìyanu. Ọlọ́run ṣe ìyanu. Ọlọ́run ṣe ìyanu. Ọlọ́run ṣe ìyanu. Àá masaida. Àá makoria masaya. Àá kadaria makandia. Àá dokoria masaida. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run ṣe ìyanu nínú ayé wa lónìí. Ìyanu kò ṣẹlẹ̀. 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 Let your miracle begin in our life. Let your miracle start in our life. Ìyanu Olúwa kò ṣẹlẹ̀. Ìyanu Olúwa kò ṣẹlẹ̀. Ìyanu Olúwa kò ṣẹlẹ̀. Ìyanu Olúwa kò ṣẹlẹ̀. Ní orúkọ Jésù. Ratoriaba. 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 Lórúkọ Jésù. Matanda. Mateliaba sandia. Wà ilé altaleba. Olúwa dìran ayé àwọn yẹn lọ́wọ́. Olúwa dìran iṣẹ́ wọn lọ́wọ́. Olúwa dìran ọ̀nà wọn lọ́wọ́. Ẹ gbé orí wọn òkè. Àwọn yẹn yìí, Olúwa gbé orí wọn. Let God lift you up in Jesus' name. Our Lord, we pray. Ẹ pé orúkọ Jésù. Let the reproach comes to an end today. Ẹ̀gàn ayé mi yóò dópin lónìí. Ẹ̀gàn lórí ayé mi dópin. Let my reproach come to an end. A second in command, the king of Assyria, the king of Syria, Naaman, but something disqualified him. Kò tẹ̀ ronú ọba àgbàtọ́ náà ń dẹ́ sọ̀rọ̀ ayé ẹ̀. Ask the Lord that I will máa ṣàrọ̀bà làtàlíà máa ṣíkèlè bọ̀. Ẹ jẹ́ gbàdúrà. Ratoria máa ṣíkòtóyàbá. Olúwa bẹ̀rẹ̀ ratakatoria, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run that is not of God in their life, ẹ̀yin ogun ọ̀run ẹ̀ ṣe parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa bẹ porúkọ ní ayé mi fọhùn jáde. Let my life speak. Ayé mi fọhùn jáde. Let my life speak. Wọ́n fẹ́ pọhùn mọ́ Joseph lẹ́nu. They want to silence the voice of Joseph. Àwọn bí àwọn ó rí bí ohun yẹn yóò ṣe jáde. This family thought in their heart that they will see, they're going to see how that thing will surely come to pass. Ẹ wá pe orúkọ Jésù. Call the name of Jesus. Ìwọ ayé mi fọhùn jáde. Ẹ gbàdúrà. Ẹ̀yin ayé àwọn ọmọ mi yìí. Lórí ẹ̀ bẹ́ẹ̀ ni kò fọhùn jáde. You have been waiting. Oh, gbogbo ẹ̀mí tó sọ ayé mi di adití. Ní orúkọ Jésù, gbogbo agbára tó sọ ayé mi di adití, agbára yìí ó bàjẹ́. Ayé mi fọhùn jáde, fọhùn jáde, fọhùn jáde, fọhùn jáde, fọhùn jáde, fọhùn jáde, fọhùn jáde. Ah, Masaira Makoria Masaira Lenkoti debo shikaba ratintilebo lantaria ratekuyaba mosoto kaba rapasekelebo. Olúwa ṣínú ayé àwọn yẹn. Gbogbo ohun ẹ̀gànnú ayé wọn lónìí kó pòórá, kó pòórá nú ayé yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ orúkọ Jésù. Ayé yín kó bẹ̀ sí fọhùn lọ́wọ́lọ́wọ́. I speak, let your life begin to have a voice. Lórí iṣẹ́, ẹ fọhùn jáde. Concerning your place of work, begin to speak. Ẹ fọhùn jáde lórí ayé mi. Àwọn ọ̀run fọhùn jáde ní orúkọ Jésù. Ẹ fọhùn jáde, ẹ fọhùn jáde. Speak. Ratakapata ratakapentulia ratekeleba santilebo matolia masikumba latolia sandia lapentulebo masentulebo rapatuni mashindia. Ní orúkọ Jésù, mú ẹ̀gàn ayé àwọn ènìyàn kúrò. Take away every reproach of the life. Ní orúkọ Jésù, ẹ mú ẹ̀gàn ilé wọn kúrò ní orúkọ Jésù. Ní orúkọ àdúrà lórúkọ Jésù Kristi.
Olúwa wa, Olúwa fi ògo bò mí ní àṣírí. Lord, cover my life with the glory. Olúwa fi ògo bo ìrìn àjò mi láṣìírí. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Olúwa fi ògo rẹ̀ bò mí ní àṣírí. Can we lift our voice? Olúwa fi ògo ẹwà rẹ̀ bò mí ní àṣírí. Somebody pray. Makandada. Makandaria Masaya. Materia Masindole. Olúwa, lórúkọ Jésù, ṣe bẹ́ẹ̀ bàbá. Olúwa ṣe bẹ́ẹ̀. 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 Ẹ pe orúkọ Jésù. Ilẹ̀kùn ayọ̀ yín kó bẹ̀rẹ̀ sí ṣí. Ilẹ̀kùn ògo yín kó bẹ̀rẹ̀ sí ṣí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí fúró, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ká ọpẹ́ mi, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí rí oore nínú ayé mi. Ó ti gbìn. Ó ní ẹni tó bá fẹ́ kún òun wá kó fayọ̀ ká. Ohun ayọ̀ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ láyé mi. Ohun ayọ̀ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ lórí ilé mi. Ẹ pe orúkọ, ohun ayọ̀ kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé mi. Ẹ jẹ́ pe orúkọ Jésù dáadáa. Kí ohun ayọ̀ kó bẹ̀rẹ̀. Ohun ayọ̀ bẹ̀rẹ̀ nílé mi. Ohun ayọ̀ bẹ̀rẹ̀ lórí ayé mi. Ohun ayọ̀ bẹ̀rẹ̀ lórí iṣẹ́ mi. Ẹ jẹ́ gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Kí ohun ayọ̀ bẹ̀rẹ̀. Ohun ayọ̀ bẹ̀rẹ̀ lórí ilé mi. Kó bẹ̀rẹ̀ lórí iṣẹ́ yẹn. Latida ratundeba shigaba latundebo sinde ratakapata laparusuntebo latitikilebo shigaba ribasakapa. Olúwa, mú ẹ̀gàn náà kúrò. Take away every reproach of your life in the name of Jesus. Ayé yín kó rí ìyanu. Ìmísí Olúwa kó bà lé ayé yín. Agbára jíǹde kó mí sí ọ̀nà yín. Kí iṣẹ́ yẹn kó gba ojútùú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, orúkọ Jésù. Olúwa, fún mi ní ẹ̀rí ayé mi. Give the testimony of my life. Olúwa, fún mi ní ẹ̀rí. Ẹ pé orúkọ Olúwa, fún mi ní ẹ̀rí lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi. Olúwa, fún mi ní ẹ̀rí ní orúkọ Jésù. Olúwa, fún mi ní ẹ̀rí. Làtúnyà masanda ratinkola masanda lapende andabo sandia nburakataya. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa, dá àwọn èèyàn yìí lóhùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. In Psalm 119 verse 153, he said, "Consider my affliction and deliver me, for I do not forget thy law." Ẹ pé orúkọ Jésù. Olúwa, consider my affliction, kó ràn mí lọ́wọ́. Deliver me, Father, complete me. Father, take away my reproach. Ẹ jẹ́ gbàdúrà lóṣìǹkúra látẹ̀lẹ̀ masanda rapatuli mẹ́kúra pateya. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ sọ fún Jésù. Gbogbo ìjọba alágbára èèyàn láyé mi. The journey of strong, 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 strong people. Olúwa, sọ agbára náà di asán ní orúkọ Jésù. Ìgbàmù àwọn ẹni ibi lórí ayé, Olúwa kó sọ di asán. Ìyanu kó ṣẹlẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀. Let your miracle happen. Let your life sing for joy. In Jesus' name we pray. Olúwa, ìwọ ni ó yẹ láti gba gbogbo ọlá. Torí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá ó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá tó tó bàbá, bàbá ó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá tó tó bàbá, bàbá ó ju bàbá lọ. Ẹ orúkọ ní Olúwa ṣàṣetán oore rẹ̀ nínú ayé mi. Olúwa ṣàṣetán oore rẹ̀ nínú ayé mi. Parí iṣẹ́ rẹ̀ nínú ayé mi lónìí. Father, complete. Look into my affliction, O God. Olúwa, parí iṣẹ́ rẹ̀ nínú ilé mi lónìí. Ẹ orúkọ Jésù. Olúwa, parí iṣẹ́ làkàndóyà Ratando lè masandia. Latine mushikaba. Olúwa ṣe bẹ́ẹ̀. Ó makanda yaba. Ratele masirebo. Ẹ gbàdúrà, Olúwa ṣe bẹ́ẹ̀. Ratantole, Olúwa ṣe bẹ́ẹ̀. Lantoriama, Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa dìde ìyanu fáyà àwọn yẹn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ kí ìṣeré fáyé mi yá kankan. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìrùkúrò ayé ń tàrúbàṣà lóko párù sáǹtìlì mọ́sáyà. Ẹ gbàládùá ní orúkọ yìí. Olúwa ṣe bẹ́ẹ̀. Jẹ́ kí ìkòrò ayé àwọn èèyàn tán lónìí o. Jẹ́ kí ìbànújẹ́ ayé àwọn èèyàn tán. Let it come to an end. Ẹ gbàládùá. Let it come to an end. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, yà mí lẹ́nu níbi àyè ńlá. Father, surprise me this year. Nínú ọdún yìí ni Olúwa yà mí lẹ́nu. Surprise me níbi àyè ńlá, in a miraculous way. Ẹ kú orúkọ Jésù. Olúwa yà mí lẹ́nu. Ẹ sọ fún Ọlọ́run. Kàlí anabaku ṣáìdà. Olúwa yà takunda abakumpera lẹ́mẹ̀túyà masaya. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa bẹ̀rẹ̀ ẹnu ayé àwọn yẹn yìí. Olúwa bẹ̀rẹ̀ ògo ògo nínú ayé àwọn yẹn yìí ní orúkọ Jésù. Olúwa bẹ̀rẹ̀ ohun ògo nínú ayé àwọn yẹn yìí ní orúkọ Jésù. Làpàtó yà sátàbà làtẹkẹlẹ mẹsẹkẹlẹ bọ rapató tẹlẹ mẹsẹkẹlẹ bọ. Ó yá, bẹ̀rẹ̀ ìyanu, bẹ̀rẹ̀ ìyanu, ìyanu, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀. Ọwọ́ rẹ̀ dà? Ìyanu tójú àrí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu méje ni o. Óyá, óyá, ìyanu máa ṣẹlẹ̀ níbẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ lẹ́tìmẹ́. Ìyanu tójú àrí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Óyá, óyá, ìyanu lórúkọ Jésù. Ìyanu máa ṣẹlẹ̀ lórí ọmọ o. Ìyanu máa ṣẹlẹ̀. Óyá, óyá, ìyanu tójú àrí. Ọba, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa, óyá, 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 ìyanu máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìyanu máa ṣẹlẹ̀ ó. Ìyanu tójú àrí, bàbá, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Lift up àmà orí àgbà kẹrin o. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìyanu tójú àrí, bàbá, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Óyá, óyá, má fàkókò ìṣeré. Óyá, gbàdúrà. Ìyanu máa ṣẹlẹ̀, kábíyèsí. Ìyanu máa ṣẹlẹ̀ ó. Ìyanu tójú àrí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ó ìgbà kẹfà kọ́rí o. Ìyanu máa ṣẹlẹ̀, kábíyèsí. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú àrí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ó ìgbà keje o. Ìyanu máa ṣẹlẹ̀ ó. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú àrí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀ orúkọ Jésù. Ìwọ ìyanu mi, bẹ̀rẹ̀ báyìí. Let my miracle begin to happen right now. Let my miracle begin to happen right now. Ìwọ ìyanu ayé mi, bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ọ̀rọ̀ báyìí o. Gbogbo yẹn gbà ládùúgbà. Ìyanu tó dúró tí ojú, ìyanu tí that people will see. The miracle that people will praise the name of the Lord. Èyí tí wọ́n á yan orúkọ Olúwa pẹ̀lú mi. Ẹ jẹ́ gbàdúrà. Ìyanu ayé mi bẹ̀rẹ̀ ṣiṣẹ́ lẹ́wọ̀ ní orúkọ Jésù. Let my miracle begin to happen. All that you have waited for to see. Gbogbo tó ti dúró dè láti gbà ayé ní orúkọ Jésù. Somebody pray. Ìyanu mi lórí ẹ̀bẹ̀ mi ṣẹlẹ̀. Let it begin to manifest. Ìyanu ayé mi bẹ̀ ṣẹlẹ̀. Èyí tí gbogbo yóò rí. The miracle that everyone will see in your life. Ìyanu tí ojú ó rí o. Etí etí ó gbọ́ nípa ọ̀rọ̀ ayé mi. Àbàbà ṣẹlẹ̀, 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 ṣẹlẹ̀. Óyá ṣẹlẹ̀, óyá ṣẹlẹ̀. Gbàdúrà kí ìyanu yẹn ṣẹlẹ̀. Gbàdúrà kí ìyanu yẹn ṣẹlẹ̀. Ní o, let that miracle happen in my life. You have waited for it enough. Ní orúkọ Jésù, ìyanu ayé àwọn èèyàn ibẹ̀ sì ṣẹlẹ̀. Ní orúkọ Jésù, ìyanu ayé àwọn èèyàn kó bẹ̀ ṣẹlẹ̀. Ní orúkọ Jésù, Kárí àdàbà ọ̀rìà ìsàndọ̀lẹ̀mẹ̀kọ́rì bàṣáìdà. Ìyanu kó bẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn. Olúwa, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìyanu tí ojú ò rí, that people will see. Ìyanu ojúkorojú ìtò mú ẹ̀gàn rẹ, that it will take away the reproach of your life. I pray that it begin now. Kó bẹ̀rẹ̀ báyìí o, kó bẹ̀rẹ̀ báyìí o, kó bẹ̀rẹ̀ báyìí o, kó bẹ̀rẹ̀ báyìí o. Landaya lendo yamakunda rantolia masandia. Ẹ jẹ́ gbàdúrà. Ìwọ ìyanu ètò ojú òrì, ìyanu ètò dá ògo àtẹwà rẹ padà, ní orúkọ bẹ̀rẹ̀ báyìí. Somebody begin to pray. Olúwa, jẹ́ ká ayé wa kó rí ìyanu. Let our life begin to experience the miracle of God. Ayé wa àtọ̀nà wa kó rí ìyanu. Ẹ jẹ́ gbàdúrà. Ìyanu tójú òrì, the wonders and the miracle that people will see. Ìyanu tó kò yóò ṣẹlẹ̀ nínú ayé yín lónìí ní orúkọ Jésù. Màtàlíàlà rataliaba rateleba lẹ́sùntìrẹ́bọ̀. Àdúrà yín yóò gbà lórúkọ Jésù. Àdúrà yín ó ti gbà. Ìyanu yín kò fara in Jesus' name. Our Lord, we pray. I pray, Lord, let the afflictions of my life, ìwọ àdàmú ayé mi parẹ́ lónìí. Olúwa, fi òpin sí affliction mi lónìí. Let God put an end to every affliction in your life. Nínú àgọ́ ara rẹ lómi ṣanú ẹ̀jẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá, ó yá, ó yá, ó yá, sọ́dàdúrà. Ìwọ ìṣínú àmàṣàìrà lẹ́mbàlì àmàsàndìlẹ̀ la prando sikilebo la pandele masandia la patoria masandia. Olúwa ṣe bẹ́ẹ̀. Ìyanu tójú òrì, Olúwa ṣe bẹ́ẹ̀. Ìyanu tójú ògbò. As Lord, that people that the Lord begin to do it. Ìyanu tójú òrì rapata that will bring joy. Ìyanu tójú ògbò ní orúkọ Jésù. Bẹ̀rẹ̀, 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 bẹ̀rẹ̀. Ah, latoliaba sandiri makunda latindewo rapatolia masaira. Ní orúkọ Jésù, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀. Ask Lord to do it. Rapandeya rapasontelebo latindebo. Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀. Indalaba sandia. Olúwa ṣe, Olúwa ṣe bẹ́ẹ̀ báyìí. Ògo yìí kò fara. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù, ìròyìn ìbànújẹ́ jìnnà sílé mi, far away from door. Ẹ Olúwa, jẹ́ kí ìròyìn ìbànújẹ́ ó jìnnà sọ́dọ̀ rẹ ní orúkọ Jésù. Kàdóyà makashada latinkebo sankurabatalia latikuramasantelebo sandebo. Olúwa ṣìyanu tójú ayé àwọn èèyàn yóò rí. That miracle that everyone will see, that everyone will believe your God, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyanu ojúkorojú ńlá pàtólíà masáìlà. Ìyanu ojúkorojú, begin now, begin now. Kó bẹ̀rẹ̀ báyìí ní orúkọ Jésù. Ratelia masandule masáìlà rapatolia. Ìyanu yóò ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ayé kò kí n kó rí rẹ̀ ní orúkọ Jésù. Masiundo bashira latinkireba sandia ratindebo shendebo latinkaba sendebo. Ẹgbàládùá, ìyanu ayé àwọn èèyàn kó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ in Jesus' name. Our Lord, we pray. Jẹ́ call the name of Jesus. Olúwa, fi òpin sí lónìí. Put an end to it. Olúwa, pa agbára ẹlẹ́nu mọ́. Let that power be silent. Adversary to my life, adversary to the life of my children. Ní orúkọ Jésù, let it consume by fire. Let your miracle begin right now. Ìyanu ayé àwọn yẹn kó bẹ̀rẹ̀. Ìyanu ayé yẹn kó bẹ̀rẹ̀. Lójàyàrá látìlẹ́wọ̀ ṣàndíà. Olúwa ṣe bẹ́ẹ̀. Ìyanu ayé àwọn yẹn kó ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Call the name of Jesus. Nínú àdúrà tòní, Olúwa, fara rẹ̀ hàn fáyé mi. Lord, reveal yourself in my life. Nínú àdúrà tèní, Olúwa fi ara rẹ̀ lórí ayé ọmọ mi. Manifest yourself like not kò ń Ṣọ̀la. I'm not talking about tomorrow. I'm talking about prayer today. Àdúrà today. Olúwa fi ara rẹ̀ nú ayé àwọn ọmọ mi gbogbo. Ó yẹ sọ́dẹ̀ àdúrà. Lókàlápàkà rakatoliama kandoya rakatoliama sandia lakondaria shandia laturia kumprada labendele bokapayaba. Olúwa ṣe ìyanu ayé àwọn ẹ̀yìn ní orúkọ Jésù. Ìyanu ńlá tí gbogbo yóò gbọ́ ní Ọlọ́run. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Every reproach your life, every reproach, gbogbo ohun ẹ̀gàn nú ayé rẹ̀, ọ̀run parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Can I hear that amen louder? Oh, ọ̀run parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀gàn lórí ayé rẹ̀, agbára jíde parẹ́ lórúkọ Jésù. Olúwa parẹ́. Olúwa pàgbà náà rẹ̀. Ah, Olúwa bá gbà náà wí. Ah, ah, Olúwa bá gbà náà wí. Oh, rúbadíà ṣàlíà makunda àìlí makunda lẹ́bọ̀ lọ́kàndáyà sẹ́ńdọ́lẹ́ mẹ́kọ́rẹ́wà. Olúwa ṣìyànà, Olúwa ṣìyànà, Olúwa ṣìyànà, Olúwa ṣìyànà, Olúwa ṣìyànà. Ẹgbàdúrà. Olúwa wáyé wọn dára. Olúwa bẹ̀rẹ̀ ohun tuntun. Olúwa bẹ̀rẹ̀ ohun tuntun. Olúwa bẹ̀rẹ̀ ohun tuntun. Ńlá tàbíàbà. Olúwa bẹ̀rẹ̀ ohun tuntun ní orúkọ Jésù. Ó tún ayé àwọn ẹ̀yẹ. Olúwa bẹ̀rẹ̀. Ó tún ọ̀nà àwọn. Olúwa bẹ̀rẹ̀. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. Landa masandebo latiaba ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Masandebo kaba. Olúwa ṣìyanu ayé àwọn yẹn, kó fàyè wọn dára rere ní orúkọ Jésù. Kó Olúwa kó ṣìyanu ayé yẹn, kó fi ayé dára rere. Let God perform his wonders in the life of everyone. Olúwa ló ṣe, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀. Aratayaba. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ kú orúkọ Jésù. Mo fẹ́ gbọ́ ìròyìn ayọ̀. I want to hear that good news. Olúwa, èmi náà fẹ́ gbọ́ ìròyìn ayọ̀ ní ayé mi. Ẹ kú orúkọ. I want to hear that good news in my life. I want to hear that good news. Mo fẹ́ gbọ́ ìròyìn ayọ̀ lórí ilé mi o. I want to hear that good news. Ẹ gbàdúrà. Ó ní kí ló fẹ́ sẹ́? Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi. Tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe o. Mo gbọ́ o ìròyìn ayọ̀. Ìdáyàwó kùsà táyàwá. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ o nínú etí mi o. Tèmi á dára, tèmi kò ní ṣòṣò o. Bàbá, mo gbọ́ o ìròyìn ayọ̀. Kí ló gbọ́ nínú ọdún yìí? Bóyá ó yá. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi. Tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe. Bóyá mo gbọ́ o ìròyìn ayọ̀. Bóyá gbọ́ lórí iṣẹ́ o. Bóyá gbọ́ lórí ilé. Àyàbá. Bóyá gbọ́ lórí ọmọ ẹ̀ṣẹ́. Ó dàgbà. Bóyá gbọ́ nínú ilé rẹ. Bóyá ó yá. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi. Èmi á dára, èmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ ó yá, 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 ó yá. Mo gbọ́ o ìró, ó yá, sọ bẹ́ẹ̀. Mo gbọ́ o ìró, ó yá, lórúkọ Jésù, ó yá lè sí gbọ́. Mo gbọ́ ìró lórí ọmọ, lórí iṣẹ́, lórí ara rẹ o. Mo gbọ́ o ìró nínú ọdún yìí lórúkọ Jésù. Mo gbọ́ o àṣeyọrí tọ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo gbọ́ o lórúkọ Jésù. Gbogbo ẹ̀jì ó yá o. Mo gbọ́ o gbogbo agbára kágbára kó bẹ̀ sí tẹríba lórúkọ Jésù ni. Mo gbọ́ o ìyanu yín kó bẹ̀ sí fara. Ó yá, ó yá, ó yá o. Mo gbọ́ o ìró ní ayọ̀. Ẹ̀kọ́ orúkọ Jésù ló gbà ṣiṣẹ́ nínú ayé mi. In the life of my children, let it begin to happen. Ohun tó ń lórí Ọlọ́run kan kọ́lọ́run kó dá sí.
Ọ̀run kó gbélé yín lọ́wọ́. That very thing you have been trusting God, believing God, looking unto God for God to open the doors for your life. Ó tẹ̀ ń béèrè Ọlọ́run pé kí Ọlọ́run kó ṣe fún ayé yẹn. Ó yẹ sọ́dàdúà, Olúwa ṣe báyìí. Father, do it now. Ẹ jẹ́ gbà ládùúà. Olúwa ṣe báyìí. Father, do it now. Nínú ayé mi, in my life, nínú ayé ọmọ mi, in the life of my children, lórí iṣẹ́ mi. Ẹ mú ìbànújẹ́ kúrò. Take away this sorrow. Take away this disappointment. Ẹ mú ẹkún kúrò nínú ayé mi. Ẹ jẹ́ gbàdúrà lórúkọ Jésù. Ẹ mú kúrò nínú ayé àwọn ọmọ mi. Ee lè pa lamparia lankandalia makunde basa lankantele masantele andale makandele basandia lankari masandele basandele basandia ayi me kori masare basara. Ìyanu ayé àwọn ẹ̀kọ́ ṣẹlẹ̀, ilẹ̀kùn ìrìn àjò kó ṣí fún ọ, ò ní ṣìrìn ní ìrìn àjò rẹ. And then the doors open for you. Ò ní ṣìrìn ní ìrìn àjò. Àbòdájú o, àbòdájú o, àbòdájú o, àbòdájú o. Agbára jíǹde gbé ọ dìde, agbára jíǹde gbé ọ dìde, agbára jíǹde gbé ọ dìde. Àá lè kanda àá kàdóríàbà lẹ́ńkóríàmà sáìdà màkóríàmà sáìdà. Olúwa ṣeun rèpòtóríàbà. In Jesus' name, our Lord, we pray. Ẹ pọ orúkọ Jésù. Àsọ̀tún gbogbo tí bá ti náwó, tí bá ti dáwọ́ mi láti ṣe, everything that I lay my hand to do, Olúwa, ìbùkún rẹ kó balẹ̀. Let your blessing rest upon it. Ohun tí bá ti dọ́wọ́ láti ṣe, ọ̀nà mi kó là, ọ̀nà mi kó ṣí síbẹ̀. Àkàdóríàmà kántólẹ́wà, ọ̀nà yín kó là. Linkariama sandalaba la entolia masindilia rakikumbo katila rakasondele kapa. Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀. Agbára jíǹde nìkan ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀. Oh, makali masaida. Somebody pray. In Jesus' name we pray. Ayé yín begin to enter great thing. Ayé yín kò bẹ̀ sí wọkọ̀ ìgbàlà. In the name of Jesus. In Jesus' name. Our Lord, Psalm 70 say, "Make haste, O God, to deliver me. Make haste to help me." I want you to begin to tell the Lord, Olúwa, yára kíákíá kó tú mi sílẹ̀, deliver me. Olúwa, yára kíákíá ní orúkọ Jésù. Màtórí àmàkúntàlábà. Kọ́lọ́run kó yára kíákíá o to deliver you. Make haste, O God, to baratakada, to deliver me. Make haste, O God, to help me. Ẹ̀yin kan gbàdúrà. Olúwa, dìde ràn mí lọ́wọ́. Olúwa, dìde ràn mí lọ́wọ́. Olúwa, dìde ràn mí lọ́wọ́. Ní orúkọ Jésù. Àmàkáyà sundiaba rantaria zukuprada oya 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 latanda urubatindile lateria mashikaba lantoria. Olúwa ṣìyanu ẹ̀. Olúwa ṣìyanu ẹ̀. Ìyanu tó yóò lò in the name of Jesus that we give him in Tayabakaba. Let God do it in that to deliver you and to help you. Ní orúkọ Jésù, kó tú ọ sílẹ̀, kó sì ràn ọ́ lọ́wọ́. Olúwa kó tú yín sílẹ̀, kó ràn yín lọ́wọ́, kó ràn yín lọ́wọ́ sí ọ. Ní orúkọ Jésù. Rapatoriaba làkàtóríàmásá. Olúwa kó ràn lọ́wọ́ sí ẹ̀yin èèyàn yìí. Ẹ gbà ràn lọ́wọ́ Olúwa lórúkọ Jésù. Ẹ̀yin èèyàn yìí, ẹ gbà ràn lọ́wọ́ Olúwa lórúkọ Jésù. Ẹ̀yin èèyàn yìí, ní orúkọ Jésù. Àpàtọ́yàbà kó bẹ̀ sí ṣẹlẹ̀, kó bẹ̀ sí ṣẹlẹ̀, kó bẹ̀ sí ṣẹlẹ̀, kó bẹ̀ sí ṣẹlẹ̀, kó bẹ̀ sí ṣẹlẹ̀. Àbàkúrìàbà sàlùmàkúlàbà ó yẹ kó bẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn, kó bẹ̀ sí ṣẹlẹ̀ lórúkọ Jésù. Kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. Ògo Ọlọ́run kó fara làpàdúnà ratalina rapatoliaba. Ó yá, dá sí bàbá, ṣe bẹ́ẹ̀ bàbá, ṣe bàbá, ṣe bẹ́ẹ̀ bàbá. Ó yá, ó yá. Andaloma lẹ́kàndé bogaba. Olúwa bẹ̀rẹ̀ yanu ní orúkọ Jésù nínú ayé àwọn yẹ̀yẹ́. In Jesus' name, our Lord, we pray. Ó ní sunkún mọ́. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. The Lord will help you. Olúwa yóò ràn ìpín rẹ lọ́wọ́ ní orúkọ, yóò bọ̀ ọ́ ṣe.
Ẹni máa Ísírẹ́lì ká ìrì Masáìrà. Ole anani kò parabatiria. Lantelia masanta. Matunde katilebo. Rasendelebo shandebo. Latilebo kò sandebo. Olúwa ṣìyanu ayé àwọn èèyàn ní orúkọ Jésù. Olúwa ṣìyanu ayé àwọn èèyàn. Orúkọ Jésù. Olúwa ṣìyanu ayé àwọn èèyàn ní orúkọ Jésù. Landa Moisintoriaba Krantoriama Kondria Lansandilebo Kapa. Thank you, my Father. In Jesus' name, our Lord, we pray. Let's pray one second time. Say, Lord, that new thing, let it start now. Kó bẹ̀rẹ̀ nísinsìnyí. Wáyé mi fọ̀hún agbára jáde. Ah, àkọ́ọ̀lì Màsáyà. Ẹ sọ fún Ọlọ́run, fọ̀hún jáde. Fọ̀hún jáde, fọ̀hún jáde, fọ̀hún jáde, fọ̀hún jáde. Makoria makoria Masáyà. Lakoria Masáyà Masáyà. Lakandle makupranda gaba. Lakoria Masáyà Masáyà. Rantelia Masindebo. Lantelia Mashandelebo. Lord, do it now. Ratende boshikaba. Rapatuleba. Ohun tuntun kó bẹ̀rẹ̀ báyìí. In Jesus' name, our Lord, we pray. I pray, the Lord will wipe away your tears. Olúwa Ọlọ́run Ísírẹ́lì yóò nu omijé rẹ nù. Let you go wipe away your tears. Orosante yabakopali yabasaida. Lórúkọ Jésù, ayé yín lórúkọ Jésù kò lóò ogun jáde. Látìkè bùkàbà. Olúwa jẹ́ kó ogun jáde. In the name of Jesus. Lakusukaba. Lapentulema sandia. Rapatukapa sindelebo. Olúwa ṣe bẹ́ẹ̀. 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 Nínú ayé àwọn èèyàn yìí. Olúwa ṣe bẹ́ẹ̀. Lórí ọ̀nà àwọn èèyàn yìí. Olúwa ṣe bẹ́ẹ̀. Ní orúkọ Jésù. Ṣe bẹ́ẹ̀. Masanta. Latin kapasukapa. Latin nílẹ̀bùkún sóńtìyà. Olúwa mú ìlérí rẹ̀ ṣẹ. Nínú ayé àwọn èèyàn, mú ìlérí rẹ̀ ṣẹ. For fulfill all their promise. Olúwa jẹ́ káwọn èèyàn rí kó lè ṣe. Jẹ́ káwọn èèyàn kó rí gbà. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ á sọ fún Jésù. Gẹ́gẹ́ mọ́ Ísírẹ́lì kó rí ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì kó rí gbà. Kó rí ìyanu náà gbà. Kó rógo gbà. Ní orúkọ Jésù, kó rí ìyanu gbà. Kó rógo gbà. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ kó orúkọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ayé kó bá mi yìn ọ́ o. No, according to your word, let people praise your name in my life. Ayé kó bá mi yìn ọ́, bàbá. According to your word. Olúwa, ayé kó bá wọn yin Ọlọ́run. Lórúkọ Jésù, kó bá yín yin Ọlọ́run. Lórúkọ Jésù, kó bá yín yin Ọlọ́run. Ohun ìyanu yẹn kó ṣẹlẹ̀. Let that thing happen. Lórúkọ Jésù, ohun ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé yín. Gbogbo èèyàn yìí kó bá yín yin Ọlọ́run. Gbogbo èèyàn yìí kó bá yín yin Ọlọ́run. Ohun tó fi yin Ọlọ́run, that they will praise the name of your God. Let God give it to you. Olúwa kó fún yín. Ohun tó wọ́n fi yin Ọlọ́run pẹ̀lú yín ní orúkọ Jésù. Ọ̀run kó mú lé yín lọ́wọ́. Làkàlámà sáìdẹ̀bà, that people will praise the name of God. Kó lè ṣiṣẹ́ lọ́rọ́ báyìí. Ohun tá yóò fi mọ̀ pé Ọlọ́run wà nínú ayé yín, pé alágbára sí ni. Gbẹ́nà araba kó sáadà. Làkàlẹ́mà kúnrabàdà. Sọ̀nàlẹ́mà kúndẹ̀lábà. Ratẹ́nẹ́mà sáńdíà. Rataluma shikaba. Lempantoriaba. Matoria masandia. Matoria makura masaya. Rakatulia masaya bakaba. Ìyanu àwọn èèyàn kò ṣẹlẹ̀. Lórúkọ Jésù, gbogbo áńgẹ́lì tí máa ń pínrẹ̀ kán lọ pínrẹ̀ kó ayé yìí o. Is your turn. I say it's your turn. Say amen. It's your turn to be blessed. It's your turn to be favored. It's your turn to move forward. O ní sọkún ọjọ́ alẹ́. Lórúkọ, you will not cry at your old age. O ní sọkún ọjọ́ alẹ́. Ẹ ṣàmì dáadáa lórúkọ Jésù. A ní sọkún ọjọ́ alẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Nípa agbára àjíǹde, o ní sọkún alẹ́ o. Agbára àjíǹde ràn ọ́ lọ́wọ́. Agbára àjíǹde gbórí rẹ sókè. Agbára àjíǹde ràn ọ́ lọ́wọ́ ní orúkọ Jésù. Agbára àjíǹde gbé ọ lórí sókè. Àhàlà kólé àmàkóbla ó sàyà àìlèmọ̀kólé mẹ́kóńbílẹ̀kẹ́dàbà lórúkọ Jésù. Ṣe bẹ́ẹ̀, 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 ṣe bẹ́ẹ̀. Olùgbàlà, ṣe bẹ́ẹ̀. Olùgbàlà, ṣe bẹ́ẹ̀. Olùgbàlà, ṣe bẹ́ẹ̀. Lọ́jọ́ wa, ṣe bẹ́ẹ̀. Lọ́nà wa, ṣe bẹ́ẹ̀. Oríṣẹ́ wa, ṣe bẹ́ẹ̀. Olùgbàlà, lórúkọ Jésù. Olúwa, jẹ́ káwọn èèyàn ṣe bẹ́ẹ̀. Ó kó pàtàlì àmà kó paraba. Kí ìyanu wọn lè ṣẹlẹ̀. Lórúkọ Jésù, kọ́nà wọn lè là. Olúwa, ṣe bẹ́ẹ̀. Ìyanu ṣẹlẹ̀, ìyanu ṣẹlẹ̀, ìyanu ṣẹlẹ̀, ìyanu ṣẹlẹ̀, ìyanu ṣẹlẹ̀. Ìrànlọ́wọ́ dé fún ayé yín. Ìrànlọ́wọ́ yín kó dé. Ìrànlọ́wọ́ yín kó dé. Ìrànlọ́wọ́ yín kó dé. Ẹ gbà. Receive it. No more deny, no more delay of God's blessing in your life. Thank you, righteous God. Father, I cover that water by the blood of Jesus. Mo yọ omi ẹ sí mọ́ nípa agbára àjíǹde. Gbogbo ẹni tó wà lọ́mọ bí. Kó Olúwa kó dìde, kó ràn yín lọ́wọ́. Kó bọ́ aṣọ ẹ̀gàn yín, kó bọ́ aṣọ ìyà yín. Lẹ́yìn eléyìí, ẹ lọ rí ìyanu. Lẹ́yìn eléyìí, ẹ lọ rí ògo. Ẹ lọ rí ìyanu. Ẹ lọ rí ògo. Ní orí àmàsáìrà. Lẹ́ntẹ́lẹ́ àmàkóńdòrà. Làtàndẹ́lẹ́ mọ̀ṣígàbà. Rantali amakori amasandia. Latele masuntilebo. Rapatele makuprada. Olúwa, ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹgbẹ́ oúnjẹ fẹ́ wọ́n ask God for today. Jésù tó ń dáhùn àdúrà, dá mi lóhùn ẹ̀bẹ̀ mi sẹ́. Jésù tó ń dáhùn àdúrà, wá ṣe ìyanu. Jésù tó ń dáhùn àdúrà o, jẹ́ káyé lè máa pèsè. Mo ní ọ, mo ní ọ, Ọlọ́run olùgbàlà. Jésù tó ń dáhùn àdúrà, orúkọ Jésù kò ṣe fún ọ. Jésù tó ń dáhùn àdúrà o, jẹ́ káyé mọ̀ pé mo ní ọ̀sẹ̀. Sọ fún Jésù, ratali masuda wakali masaida. Jésù tó ń dáhùn àdúrà o, jẹ́ káyé mọ̀ pé mo ní ọ ní bàbá sẹ́ o. Orúkọ Jésù, Father, begin to do it in their life. Ilẹ̀kùn oore kó ṣí fún ọ. Ilẹ̀kùn aláàánú, aláàánú ẹ̀ńdàyàkálì àmàkórí àmàsáìdà làkálì màkórí àmàkúntàlíàdà. Ilẹ̀kùn aláàánú kó ṣí fún ayé rẹ ní orúkọ Jésù, lórúkọ Jésù. Ó màkúlì mẹ́kúdàbà sàdólì àmàkúndàlàbàkúndèlèbò. Ilẹ̀kùn aláàánú àá lórúkọ Jésù kó ṣí fún Jùmọ̀kẹ́ ròbáyà màkúsèkéyàdà màtórí mẹ́kúrẹ́ màsáìdà. Ilẹ̀kùn aláàánú kó ṣí sílẹ̀. Ó yá, kó sílẹ̀ o. Lórúkọ Jésù, kó sílẹ̀. Ilẹ̀kùn aláàánú tó ràn ọ́ lọ́wọ́, lórúkọ Jésù, kó sílẹ̀. Ilẹ̀kùn aláàánú mìkórè àkórè màsáìdà kó sílẹ̀ nú ayé yín, kó sílẹ̀ nú ọ̀nà yín. Ògo Olúwa kó fara. Ògo Olúwa kó fara. Ẹ wo Olódùmarè bú jáde. Ẹ wo Olódùmarè bú jáde. Ẹ wo Olódùmarè bú jáde. In their life, Father, perfect their dreams. Ẹ mú ìran wọn ṣẹ. Ẹ mú àlá wọn ṣẹ. Ẹ jẹ́ rógo yìí lò. Wàá rógo rẹ lò. Say amen. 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 Wàá rógo rẹ lò. Ọmọ rẹ, ọmọ rẹ yóò rógo tiẹ̀ lò. Ní orúkọ Jésù, ẹ rógo yín lò. Ògo rẹ ò ní, ayé ò ní pa náà. Lórúkọ Jésù, ìyanu ṣẹlẹ̀. Ẹ lọ ríire, ẹ lọ rí ògo Olúwa. Agbára jíǹde kó fà lọ sókè. Eléyìí tẹ wíwájú Olúwa, ọ̀run gbọ́. Heaven deliver it to you. Ó yẹ lọ rí ìyanu yẹn. Ìyanu ojúkorojú o. Ìtayé tí inú ayé yín kò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ìyanu ojúkorojú èyí tí ayé ń bèrè lórí ayé yín kò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ilẹ̀kùn ṣí fún ọ. Ọ̀nà àbáyọ rẹ là. Ògo Olúwa gbé orí rẹ sókè. Ìkàtàjà ò ní lọlẹ̀ mọ́. Lórúkọ Jésù, iṣẹ́ rẹ gba ọ̀tun. Ìrànlọ́wọ́ dé fún ayé yín. Iṣẹ́ rẹ gba ọ̀tun. Ìrànlọ́wọ́ dé fún ayé rẹ. Iṣẹ́ rẹ gba ọ̀tun. Àlè àlìyábà wùsàìyà àìní àkórìàbà lè prana. The Lord will judge your enemy. Lórúkọ, he will judge your enemy. Olúwa yóò dá ọ̀tá rẹ lẹ́jọ́. Olúwa yóò dá lẹ́jọ́. Ẹnu rẹ yóò gbọ́rọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa. Àmín. Gbogbo agbára, gbogbo èèyàn gbọ́ lórí ẹ. Put your right hand upon your tó bá ṣe ṣe. Gbogbo agbára máa fi kú lọ orí rẹ lónìí, ọ̀run jí dànù.
Mo ní kó gbọ́ lórí rẹ o. Ẹ Ọlọ́run tó máa ń yí tó, we have seen it. Olúwa ti yí ikú dànù yìí. Ó sì lágbára ti dànù. Gbogbo agbára tí ń bèrè fún ikú lórí ẹ o. Lórúkọ Jésù, mo ní kó gbọ́ lórí ẹ o gbọ́n. Agbára tí ń bèrè ikú lórí rẹ, lórí ọmọ, ọ̀run yí dànù. The Lord throw it away. Ọ̀run yí dànù. Ayé rẹ ò ní jẹ́ fún ikú àìtọ́jọ́. Ayé rẹ ò ní jẹ́ fún gbogbo ẹni tí ń fi lọ orí rẹ. Orí rẹ kọ̀ lónìí. Orí mi kọ̀ lónìí. Orí mi kọ̀ lónìí. Orí àwọn èèyàn yìí kọ̀ ó. Ní orúkọ Jésù, iṣẹ́ ọwọ́ rẹ kó gba ìyanu. Oh, I'm praying for somebody that what you are doing, your job, kó rí ìyanu. Iṣẹ́ ọwọ́ tó ń ṣe kó rí ìyanu. Olúwa wọnú iṣẹ́ lọ́wọ́ yẹn lọ́wọ́, ó di ńlá fún ọ. Iṣẹ́ ọwọ́ tó ń ṣe, ẹnìkan wà bí iṣẹ́ ọwọ́ ló ń ṣe. Àìlè máa ṣáìdà, àìlè máa kúrìbà àìlè agbára àjíǹde wọnú iṣẹ́ yẹn lọ. Ó iṣẹ́ yẹn yàtọ̀ dé bá látòní lọ. Ògo Olúwa farahàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa ti yomi ẹ̀sán, kó mú ìyanu wá o, kó mú ìwòsàn wá. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká sọkàn pé àdúrà ìtẹ̀síwájú by God's grace lọ́la. And also, we are in a new year. Let's put our plan together so we can know where to go this year. Just know quickly, so we plan. It's very important. Yes, let's know quickly and we plan. The Lord Jehovah God will help us in Jesus' name. You are blessed and highly favored. Ẹ lọ nínú Ọlọ́run kẹ́ padà pẹ̀lú ẹ̀rí ńlá. God bless you. Thank you for being here. Bye.